Evidence yín máa jẹ́ fún existence belief yín pé oògùn àti ìjù wà?
Oògùn wà, oògùn wà tí èsì díẹ̀. Ẹni tí kò bá mọ oògùn ní kò sọ oògùn. Ẹni tó bá mọ oògùn, ẹni tí kò bá mọ oògùn ní pé ẹ̀fọ́ lẹ́fọ̀. Tí wàá fi mọ̀ gbóògùn wà ní sọ qualities méje tí ń bí lára oògùn. Ọ̀tọ̀ lọ́lọ́, ọ̀tọ̀ lóògùn. Ẹ̀sán fún ẹ̀sìn wúdà wà ní ẹ̀sìn yìí tí ẹ bá ẹni tó bá ní oògùn tó dájú, oògùn tó dájú wà gan o, wọ́n lè sọ́dọ̀ omi tí ogun ọmọ jóná, wọ́n lè pe iná sí ibẹ̀ ìkànnù káwọn wùlẹ̀ mọ́tò ọ̀pá yẹn. Òkà oríṣiríṣi ní ń bẹ, ànàwó ń bẹ, ànàsáré ń bẹ, àgbàdàkú ń bẹ, ànàkú ń bẹ. Tẹ́gbẹ́ òkà náà sì ní báwo ànàsáré ń bẹ. Tó bá fẹ́ mọ̀ confirm ẹ̀, tó bá rí ejò tẹ́ fọ́ ní sàǹpù oògùn kan, ejò ààyè tẹ́ bá ti wá pa, wá lọ fi ọ̀ká sẹ́nu ejò, wá sún sún. Tó bá ti wá sún, wá ha pẹpẹ ara ejò kó síbì kan, wá mọ̀ ká tọ́ ìlànà ejò fi nà yẹn wò, yọọ máa wọ lọ ní kì í ṣe pé ọ̀gùn tí yóò jìnnà lọ.
Alright.
Ká rẹ̀ wò.
Alright, ṣé ẹ lè ṣe kíní fún wa?
Tí n bá rí àwọn tí mo sọ ní ìsìn ń sọ ní ìsìn pé tó pẹ́.
Alright, ẹ jọ̀ọ́, ṣé a lè gba nọ́mbà yín ká pè yín at a later date?
Ẹ lè pè mí.
Alright, ẹ ṣé gan ni.
Ó ṣe.
Màlímù. Ó ń wá ní o.
Àlímù wà ló bẹ́ o.
Ẹ máa dín ẹ tí mo pè yín pè yín pè yín, mi ò rí yín pè. Ṣé ìdójú mi mọ̀ ni ẹgbẹ́ mi tòótọ́ lọ èmi tí mo pè lórí àná.
Màlímù lẹ̀ ń wá àbí?
Àwọn ni mò wà mo lójú.
Ẹgbẹ́ ọ̀gá Kẹ́hìndé lẹ̀ ń wá.
Ó ah ó, ìbejì ni wọ́n, ìbejì ni wọ́n. Àwọn kúrò wọn ni wọ́n ni.
Ṣé táyé wọn ni?
Ẹ báyìí wọn nìyẹn ẹ àwọn dà ọ àwọn nìyẹn. Aha. Ẹ máa mú wáyé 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 wáyé.
Ọwọ́ àlàkẹ́lẹ́ wa.
Ẹ na àzì nọ́mbà yóò lọ́mọ náà, nọ́mbà yẹn ti kú.
Kẹ́hìndé lọ olóòrùn tí wí kàtìkàtì ọmọ lóhùn. Wọ́n kọ́ ló sọ pé kíní mọ́kànlá.
Ìtún ìfà àti wíyá ìkómi àti lóko ọ̀dọ̀ bá ń tẹ́gbẹ́ pàdé yẹlé ẹ̀ kúndà pàdé yẹlé àbí ẹ̀yọ àti ẹ̀yọ ayẹlé àti gàtà rẹ̀. Mọ́tò bá ti wá rí tẹ́wà ti wá rí ẹ̀yìn kómi wọ́n lè àti ẹjọ́ bẹ́ẹ̀.
Wá kíní tó wá mọ́kànlá kó lè mọ̀ pé ìbá sọ̀kan mo tó ti sọ fún mi. Mo kàn fún mi
Ẹ lọ àkáǹtì mi rẹ̀.
Wọ́n kọ́ ló sọ pé kíní mọ́kànlá wà mí owó ẹyọ tí ò lójú mọ́kànlá wà mí.
Ẹ jẹ́ lọ wúrà kan tí mo sọ láyé
Wọ́n lọ́ mi lọ rí wúsẹ́ wọ́n kàn fún mi.
Mọ́kànlá mọ́kànlá ọ̀tọ̀.
Jẹ́ kí n wọlé. Kí n wọ́n tàrà rẹ̀.
Bó bá tà yẹn. Wọ́n ti lọ́ọ́ sọ fẹ́ máa fi dání.
Ta ara mi ò wá mi ò kì í jókòó báyìí.
Sọ fẹ́ máa fi dání. Mo sọ fẹ́ máa fi dání.
Ara mi ò kú dán.
Ẹ dáhùn wọn tó wà ń kákàkiri.
Ẹ̀rọ àmú kan nídìí ni.
Nísìnyí, gbọ́dọ̀ ìyá gbọ́dọ̀ èèyàn ò lérí lójú ọ̀nà, èèyàn ò lérí.
Ó yé mi.
Èèyàn lọ ọjà lọ́wọ́ ìdí ejò ni. Ìyẹn láwà fi ọ̀ka sílẹ̀ nù òkè ẹ̀ lọ. Á wà jò. Abẹ́tí wá jò. Òye tó wà jó tán. Ìbá àjò gbẹ ara rẹ̀ àjò tí ẹbí wà yóò yí dáadáa. Èèyàn yọ ọ̀ka ẹnu rẹ̀ yóò fi sílẹ̀. Èèyàn àìpèpè ara rẹ̀ yóò dúdú. Èèyàn lọ tí ó pọ̀ tó wà fi nà èèyàn máa wọ́ lọ bí ìjò tí ó lè dúró. Àti àgbẹ̀ ọ̀rọ̀ tí mọ́tò ti pa. Ó wà àbùsọ̀ àbùkí ní ẹ̀bùn sí lẹ́nu. Ìkànnì ẹlẹ́bùn tó kọ́ mẹ́rin lẹ́jọ́ kejì náà. Ìkànnì àlọ́ àlọ́ sáré nù. Ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ wa bẹ́pẹ́ ẹ̀kú wà láàrin ìlú.
Ìbẹ́pẹ tó wà láàrin ìlú.
Wà láàrin ìlú. Ó lu ọkàn ẹlò mẹ́sàn sínú.
Oko.
Ọkàn ẹ̀ lọ ọkàn mẹ́sàn sí nínú.
So báwo ló ka ẹ lọ ṣe rí?
Ṣé tí mo sọ ṣe ta ṣé tí mo ṣe ẹ ọkàn ní 5,000 naira ṣé tó wá sọ wẹ́wẹ́ ẹ̀ lónìí. Bó ṣe ń wo àyè ta ni. Àyè ta ilé ni. Àbísà kò bá yìí nìkan ni.
Èló lẹ̀ ń ṣe àìta?
10,000 bá ṣe ta. Oríṣiríṣi. Ó ní 10,000 wá. Ó ní 5,000 wá. Ó ní 50,000 wá. Ó ní 1,000 wá.
Ah, ṣe oríṣiríṣi levels tó máa sí.
Ògùn ní gírèdì o. Ògùn 500,000 wá. Nígbà àgbẹ̀ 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 wọlé sóyínká. Ògùn ní gírèdì. Ògùn ní ògùn 5,000.
Ó wà wọ́n Yorùbá tí Yorùbá sọ pé bó bá ṣe máa ní oògùn ọmọ. Paracetamol tó oògùn kan ní. Iye ògùn mìíràn tó pé iṣẹ́ paracetamol náà ní í ṣe. Orí báwọn paracetamol lọ ni. Ẹ̀lẹ́yìn tá a tẹ̀lé. Àbáwọ̀ ká tẹ̀lé. Ìjọba àwọn yóò sọ.
Gbogbo wa mo ní iṣẹ́ mẹ́ta wà tí mi gan lè fi ṣe mo sì pàdé ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ gbọ́ tí ó tún tó.
Èmi ọ̀sán ẹ̀ fún tí ó kílẹ̀ jẹ́
Ẹ̀ fojú rí báyìí, o ti ń wí, o ti ń sọ nǹkan tó ń sọ tẹ́lẹ̀.
Ẹ jọ́ sísà bí jẹ́ nù wọ́n bẹ́ẹ̀ ṣe ànàsàgé wọn. Ó lò ó gidi lọ.
Owó gidi báwo? Ǹjẹ́ ṣé ẹni lè fún mi wọ jean àti aṣọ 2,000? Ẹgbàá mi wọlé lóyún ká báwo? Ìgbà tí
Bàbá ṣe ayẹta lọ́kàn fámi ẹ̀wò àbọ̀ sí ₦10,000. Bọ́ ní grade, bọ́ ní grade o.
Ẹ bá mi ọkọ ṣe ànàwó yẹn náà first thing.
Ànàwó.
Bẹ́ẹ̀.
Ànàwó yẹn máa ná ẹ ní ₦3,000 bó jẹ́ wọ.
Mi ò àti withdraw báyìí nísìnyí. Ṣé kájọ dé tà báwo?
Ọkọ lọ withdraw.
Kí wọ́n kọ́ lọ withdraw, ok. Mo pàdé gẹ́ẹ̀ kan lónìí lórí ọ̀kadà, inú mi dẹ̀ dùn fún ìgbà nọ́mbà ẹ̀ wípé mi ò slack rárá. Yeah, okay, yeah, mo.
Ànàwó kọ́ ni àwọn táwọn sọ yẹn o. Ànàsàgé wọn gbọ́ o. Ànàwó. Ẹ jẹ́ nǹkan fáàmù fún oògùn wà. Tó bẹ́ẹ̀ lọ́nà ìbéèrè tí ń bí nínú rẹ̀ sóògùn wà.
Mo ń béèrè náà ni téèyàn bá mọ̀ yóò béèrè ni.
Oògùn wà o, mọ́kò bá ara rẹ o. Àlọ́ oògùn wà.
Téèyàn bá mọ̀ yóò béèrè ni.
Wọ́n ọmọ ọ̀rọ̀ wádìí wòlé gidi pé ọ̀sẹ̀ ògùn wà. Oògùn wà. Ẹyẹ fọlá mú èrò ọ̀rọ̀ tó ní tàbí ẹyẹ fọlá lágbèfúyẹ́ ní ìsàgbèfúyẹ́. Ó wà lọ́pẹ́ ọ̀rọ̀ pété ayé wò àgbọ̀dọ̀ bẹ́ẹ̀ kẹ́ wọ́n ta.
Igbó báwo?
Àgbèfúyẹ́ tẹ́tẹ́ yẹn bá dé àwọn ìjà kọ́ tó bá tó lé tó gbé láì tó ọjà mọ́lẹ̀.
Ìyẹn máa wá interesting.
Ìlànà lọ́rùn.
Mi ò ní owó tó fẹ́ máa tẹ́ wá ṣe fún mi lọ́fẹ̀ẹ́ ní ìsìn.
Lọ́fẹ̀ẹ́ tí wọ́n máa lọ àbí fún ààrẹ. Máa òlé òlé àwọn àwùjọ owó ẹ̀mí sọ̀rọ̀ níbi. Lọ gbẹdọ̀ ìjà tó bá bẹ́ẹ̀ sí gẹ́gẹ́ kábọ̀ sílẹ̀ kọ̀ọ̀rọ̀ wá gbà. Wọ́n lè jẹ́ àti ìwé àdúgbò ọ̀sọ̀ kò sẹ́bẹ̀ àwọn fẹ́ kábọ̀ sáàbọ̀ sí àkùnfà mi kò tó mọ́ mu lọ. Bá
Alright.
àgbẹ̀fúyẹ́ wà, ànàsàrẹ́ wà, àgbàwọ́ wà, tí wọ́n wà ẹ́ ó wà, àyẹ̀tá wà. Sí ní tó fẹ́ kí n ṣe tó bọ́ọ̀gùn ni bí yóò bọ̀ bí yóò bọ̀ sílẹ̀ ìgbé iṣẹ́ ìlú tí wọ́n mọ̀.
Ẹ ti kọ́lẹ̀. Ẹ̀yin gbọ́dọ̀ kọ́lẹ̀ náà ní best thing yẹn.
Ilé ogun ilé ìjọba ogun lórí ilé ìtọ́ àná ògùn ògùn tí ó kù jìnnà lẹ́yìn. Sọ́ọ̀ kó oògùn wà lóòótọ́ ni a ó mọ̀ mi ṣe.
Alámi ò mú yín ṣeré. Mi ò ọmọ ọdún mélòó ni mo ń béèrè náà ni wọ́n find out náà ni.
Kẹlẹ́ iná.
Kí Yorùbá lè yìí.
Àbí Yorùbá ni.
Mi ò rí ìmọ̀ Yorùbá ká orí àgàtún.
Kí ló ń kí ni tọ́pìkì ẹ̀?
Ọ̀sọ́lẹ̀ owó.
Oṣólè owó ló ń wo.
Oṣólẹ̀ owó.
Ìṣàlẹ̀ òṣogùn.
Oṣólẹ̀ kí ni mí ní oṣólẹ̀ owó?
Oṣólè tó máa wó bí àtẹ́gbọ́n owó tó bá ti sẹ́tùn tó máa wó bí olè.
Tí yóò máa owó bí olè.
Tó máa rí owó.
Owó bí olè. Tàwọn máa wò mí kí
Tó ní fóònù. Kẹgbẹ́ ọmọ tàwọn 2,000 4,000 lẹ́tà. Wọ́n wà máa bára jẹ. Títọ́ lọ́jọ́ wọn mọ̀ fún. Gbogbo ìdánwò ní oògùn.
Ó rà ní photocopy ẹ̀ lọ lé.
Tí mo jogún. Lọ́dún oògùn ilé oògùn ilé oògùn gidi tí ń ṣe nǹkan náà. Oògùn gbogbo ilé gbogbo ilé ara mi tí mo jogún lélẹ̀ tí mo náà wá kí gbogbo ikọ̀ òkì tí mo tó kọ́ pé tí yóò bá jẹ́ àwọn olùgbò oògùn tó dájú sólè owó ilé tó sí yàn kétékété ìwé àwọn ojú yòó rí nara òsólè ilé òsólè ilé àwọn oògùn tó gbó ọlọ́gbà àṣàyé ń bẹ òsólè òsólè asínà tọ́nà ó sì tọ́ máa gbowó sí oníṣẹ́ ìyàwó tó pọ̀ bàjẹ́.
Mi ò kí ń ṣe yahoo mi.
Àwọn ọmọ náà ìwé ìwé ìlànà bá ti tán ara ṣògùn yá mi tó wà lọ́wọ́ kàmẹ́ta ọmọ owó.
Ẹ ní bàbá yín withdraw 3K wá sí.
Lọ withdraw 3K ó wà padà jọ tọ́ọ̀sì.
Ànáwó ọ̀gá ló fẹ́ ṣe àbí?
Ló fẹ́ ṣe mú kàn kí n sọ etí ọ̀nà fún un tó bí ní pé tó méjì ní pa mo ló kọ.
Ànáwó.
Ló fẹ́ ṣe.
Bẹ́ẹ̀.
Ànáwó kọ̀ǹfàmù kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé olóka ni bọ́ọ̀sì ní àbò ní gbígbé mẹ́? Tí wọ́n gbé mẹ́.
Ara òka ni mo prefer òka.
Ànáwó.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé 3,000 kílẹ̀ tún rò báyà fa.
Jẹ́ ọmọ ọmọ ojú òwe sí
Bó bẹ́ẹ̀ fẹ́ lè bá mi bó bẹ́ẹ̀ bá mi reduce ẹ̀.
Ní ti ta gbọ́ tó sọ́nà ẹ̀ àbọ̀nà wájú. Ìdí ìsìnkú náà ní sẹ́yìn náà ni.
Yes, sẹ́yìn, sẹ́yìn, sẹ́yìn.
Lọ́wọ́ ti tàwọn káyọ̀ káyọ̀ yọ tẹ̀sẹ̀ wò.
3,000.
Wọ́n ti bá ti sẹ́mu wá sí mi.
All right, àbí náà, àbí náà.
Ẹ̀ tó bọ́ bẹ́ẹ̀ àánú tí mo ní nǹkan bẹ́ẹ̀ ọ̀ wá ti 5,000 wá bá mi. Wá padà àwọn tó tọ́ọ̀sì.
Ọ̀ mò ń bọ̀ sí ma iṣẹ́ ìta ṣé ìta ibo màá ti wùdọ̀ mẹ́rin náà.
Tá a bí kí ni? Yeah. Iṣẹ́ rẹ̀ lójú mi. Ṣùgbọ́n nǹkan ní nǹkan ẹyọ kan láti oṣù àìní ẹ̀tọ́ bá tí ń bá tó bá fi báyà àdánwò ọ̀kan ni o. Ń bẹ bí ọba yìí wọ́n gbá yà àdánwò ọ̀kan ni mo sì wà lójú nínú. Ẹ̀bùn bí mi náà kì í má jì mú láti ọdún tí mo ti gbé bẹ́ẹ̀ mọ́. Mo ṣe ń lọ bẹ́ẹ̀ pé kí n lọ́dọ̀ àwọn tí wọ́n àwọn alágbẹ̀dẹ àní di omi àdúró díẹ̀ tá a fi sí táyà pé tí mo bá kàn bí ẹnìkan ní ó tó máa ṣiṣẹ́ kó máa ṣiṣẹ́ lẹ̀. Bùkẹ́ wá ti ẹnìkan tẹ̀lé fọ́ gbá yẹ̀wò kádàwó ọkàn. You understand bẹ́ẹ̀? Bó ṣe wà ní èsì yìí tí wọ́n bá bí ọ ẹnìkan múnú bí ọ tó bá fi láyé ẹni ọ bàjẹ́ ní ó lulẹ̀. Wọ́n lẹ́sẹ̀ máa fi fọ́ ìfọ́nù ìgbìmọ̀ oògùn kan tí wọ́n ti fọ́ bá ti lulẹ̀ ọwọ́ sì lè fún ní ìfọ́nú gbóná ẹ̀rọ ti ẹnu. Àlùwọ́ ni kì í sáà nàbùsà yóò àlùwọ́ ní bọ́ọ̀sì àlùbálù náà ní bọ́ọ̀sì yóò ní bọ́ọ̀sì.
Àlùwọ́ náà ní bẹ́ẹ̀.
Àlùwọ́ ni. Bẹ́ẹ̀ ní ìsìláwọ́ fẹ́ kó máa ṣáàjì lẹ̀. Wọ́n kàn fi ápò nìkan bí àwọn sí ọ̀tí kan sùkú àbí kan ọkàn gbọ́ tí wọ́n kàn lulẹ̀ tí wọ́n mọ̀ pé ẹ mọ̀ wọ́n kàn nígbà tó wọ́n pé àti bẹ́ẹ̀ rẹ̀ sí yín ẹgbẹ́ àmì náà tí mo fọwọ́ kàn wọ́n ni. Ọ̀rọ̀ ìgbà ọ̀rọ̀ àwọn alágbẹ̀dẹ. Mi náà ti ọ̀rọ̀ sẹ́yìn máa wẹ̀ rí.
Àpò kí ni ẹni kí lẹni máa wá ná?
Omi àdúrọ̀.
Àdúrọ̀ kí?
Làwọn ọjọ́ máa ṣe sọ ọbẹ̀.
Mi ò bẹ̀rẹ̀.
Bí tẹ́ ti máa ń ta.
Mo ti dé bẹ̀rẹ̀ bọ̀ mi ò sí ilé explore.
Bí tẹ́ ti ń ta wọ́n ń ta àáké ń bẹ̀. Wọ́n gbogbo tí wọ́n máa gbogbo tí wọ́n máa fi ń ṣe náà wọ́n ń ta àdá, wọ́n ń ta ìbọn, wọ́n ń ta kí ní ìyọ̀dọ̀ gbogbo nǹkan náà tà mẹ́. Bá ti wẹ̀ sàlẹ̀ báyìí ó di àwọn àwọn yẹn tí wọ́n ń ta àwọn tí wọ́n ń bíìdì àwọn sálẹ̀ onídùúmí àdúrà díẹ̀. Èrè o ti lọ tẹ́ àwọn nípa àwọn àwò mọ́lẹ̀ mọ́ ní mo ní ìdí àwọ̀ kan àwọ̀ rẹ̀ náà èrè náà. Mo ti parí sáà bí a fi jẹun pẹ̀lú bá kí wọ́n ti jí mu lọ tó ọ́fíìsì mi nìyí ẹ̀mí kan máa ń kí àná ọmọ méjì sì ni mo nínú 16 mo kó nínú iṣẹ́ yẹn méjì péré ló jáde nígbà yòókù wọn ni tí n bá tẹ̀lé ọkàn bá tẹ̀lé ọkàn àmì méjì tí wọ́n gba náà nù kó lè bá wà mọ́ iṣẹ́ lẹ̀ tó kó lè bá máa yọ tí náà bá bí ọkùnrin ṣiṣẹ́ o. Tí wọ́n bá tí ìbùnú bí ọ.
Mi ò really need it tí mi ò bá bínú náà.
Nígbà tí ń bí ọ èèyàn gbọ́dọ̀ ní èèyàn gbọ́dọ̀ cha design nẹ́ẹ̀sì àwọn tí a kan bẹ̀rẹ̀ ọ̀tún náà tẹ́ pé bàbá yẹn bílẹ̀ ọkàn báyìí. Àlèkè àmọ́ ni. Ṣùgbọ́n ní ìsìn tí mo bá bí nẹ́ẹ̀sì mi yóò kọ́ nípa ayọ́ sọ̀rọ̀ nẹ́ẹ̀sì. Tí oògùn bá wà lára tí iṣẹ́ wà lára rẹ̀ tí nígbà tí ń bí ọwọ́ rẹ̀ kọ́kọ́ máa gbẹ̀sẹ̀ lọ́wọ́ máa gbà tó bá fọwọ́ gbá yẹn táìmù ẹ̀kún ó sì aláṣẹ jẹ́ gbẹ́gbẹ́ mi. Gbèsè ilé nìsín tí mo fẹ́ kó cháàjì tẹ́lẹ̀ pé ẹ̀ máa ń rẹ̀ tí ó fẹ́ yẹn yẹn jẹ. Tẹ́ ò pé mo ti alákọ̀wé.
Tẹ́ẹ̀ kan bá fẹ́ yẹn mi jẹ náà inú máa bí mi náà máa fẹ́ ṣe nǹkan fún mi ṣe.
Ọ gbà lóòka ni ọ tọ̀kẹ̀ bọ̀ sórí ẹ̀ dìbò wo ni.
Ọ sì sọ ìbò kan gbà wùlẹ̀ kan lágbà lẹ́ẹ̀kan náà yọ wùlẹ̀ yọ wùlẹ̀ bí àtẹ̀gbẹ́ yẹn gbà kan àyẹ̀wò ẹlẹ́mẹ̀tì náà lẹ́yìn ọ̀gbẹ́ orí ètò ìbò. Wọ́n mọ̀ pé ẹ wá ní ṣe ṣe kọ́ ṣe kọ́ ṣe owó sì kí sọwọ́ ọ̀tún o. Wọ́n àti owó sì fún ní gbàǹtúgba yóò wọ fún ní
Kì í ṣe right, kì í ṣe right hand, left hand.
Left hand lórí gbẹ́ ẹnu ẹ̀ yóò fún di ọmọ wọn lọ. Wọlé sájẹ̀ dé padà àná sàyẹ̀ ìgbìmọ̀ aluwo tó ní bọ́ọ̀sì òní yìí. Wàá mú kan méjì búrẹ́tà kejì ni òun tí ìròmí àbúrò ni. Òní ọ̀nà ni. Ìlú wo ni?
Kí ibi kan wà nínú ibi sí ibi
ń bọ̀ wáyé pẹ̀lú. Ẹ bá di ẹni tó fẹ́ sọ. Ẹ wà lẹ́yìn tí ìròjò ààyè ń bọ́ ẹ́sìmọ̀sì kejì yẹn náà. Tí wọ́n fọ́ fọ́ lọ sẹ́sìn òkú ni mo sì máa ìròjò ààyè àwọn èèyàn máa parọ́ fún. Ìgbìmọ̀ tó wọ́n pàdé kan ẹ̀ wá rí. Ẹ̀rọ ó sì jẹ́ ò ara lọ́lọ́. Bá tún wá fẹ́ mọ̀ nípa mẹ́rin ló kọ́ tó lọ sí because orí o àwọn ògùn yẹn mi fẹ́ sí mọ́tò máa ń fẹ́ sọmọlẹ́nu ládùúgbò pé àwọn ológun kà níbí. Ń bá wọn tọ́gì sóògùn tọ́gì wọn bá fi mi láìkì iṣẹ́ yẹn ni mi ò láìkì sítìn. Yàrá sọmọlẹ́nu ládùúgbò. Ẹlòmíì gan mi rẹ lọ́dọ̀ pé ìyàfá kan ẹlòmíì mo fẹ́ sá lọ. Bá fẹ́ máa change díẹ̀ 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 ọmọ ìgbà yé mi sá.
Alright.
Mo tó kàn Bá ti wá kó ojú kó òpin ní nọ́mbà mi lọ fóònù mi wà lórí kọ́ lọ.
Ẹ ṣé. Ok, ó yé mi, fóònù mi ló kù.
Torí bá nọ́mbà tí mi lọ mi níṣà nọ́mbà mi ṣá ó pé báyìí ló ṣiṣẹ́, báyìí ló ṣiṣẹ́, báyìí ló ṣiṣẹ́ yìí tó fọ́n kọ́ mo tó ní mi tó àná wá gbà.
Ok, omi àbúrò ṣá.
Mi àbúrò wá fi sínú ẹ̀ yọ máa charge.
Ok.
Bí wọ́n ti charge ìwé rẹ̀ ìgbà wọn tó fún mi.
Ó yé mi. Ẹ ṣé.
I'm sure that if you were following the guy, you would have noticed something like the compromise he actually gave, you know, like the excuse, because he knew I would be testing it. He said I had to be hungry before it actually works. Like, you know, anger is what actually channels it. That omi aduro, water from the blacksmith, is what actually charges the ring, you know. But here's the thing, you know, it's just an excuse he gave, but still we'll be testing the ring. It is just an excuse he gave, you know. He looked for it, you know, but he wants me to go find it. Who actually knows nowhere. He looked for it and he didn't find it. And now he wants me to go look for it, you know. It's just an excuse he gave because he knew I would be testing it. Like, if you actually pay close attention to the video, when the first day we met, he asked me, am I going to be testing it? You know, what I'll be needing doing for. So, but here is the thing: you don't have to be actually like, actively angry. You know, you don't have to be in the field before you can be angry. This part is a very is key to the investigation. Just I'll be adding the link of the link to the video because I won't be posting the video. I can't post the video because of copyright issues. It is like how to actually channel anger, you know, like fixate on a particular moment in your life that actually made you angry. Then think about that moment. Then use it in the very act of which you, maybe it's acting. In this case, it was acting. Man versus experts. Sorry, the guy was this. You know, you think about maybe a shape, you know, a plain moment of your life. Make sure you actually watch the video. I will be linking it in the description on YouTube. Make sure you watch the video. You think about a moment of your life that actually made you really pissed, you know. And I can actually think about some moments of my life, you know, that actually make me really, that actually makes me really, really pissed, you know. I broke up with my girlfriend, like, you know, 6 years relationship, and you know, I built relationship for religious reasons and some other reasons. Yeah. We broke up and actually pissed me off to today. You know, I'm still like, we broke up about 2 weeks ago, and I'll actually be using that anger, you know, like, I will fixate on that very moment, you know, on every past indecisions and decisions. I'll fixate on it and actually use the same anger, you know, as in channel the anger. It is very important that you actually watch the video to actually understand what I'm actually trying to do. You think about a moment of your life that makes you really pissed or that made you really pissed, you know, that you can't actually help but you know, get angry when every time you think about it. And you use the same anger to actually channel whatever it is you want to actually feel. So watch the video on YouTube. I will be adding it on in the description. So watch it. So I'll be testing the ring now. Here's the ring, you know. It said I should use my left hand, you know. Here's the ring. Here's the ring. They call it Okailo in Yoruba, you know.
People actually use it for a lot of things, you know. And I've heard that, you know, like if a woman wants to do, I don't know how reputable this is or how good. Like if a woman wants to do like family planning, you know, they can actually use juju for you. They put it on this kind of ring, Kailo, and you know, and you won't get pregnant. And I got it from a very good boy, poor source, you know. So I'll be testing it now. Okay. Here is the ring, you know. I got it from a priest, and I'll be testing it now. It is a great privilege, you know. It is a great privilege to know the moment of one's death in advance, because he said I can actually implode with this, you know. I can actually implode. It is a great privilege to know the moment of one's death in advance, you know, and be prepared for it. Don't worry, I'm not somewhere. Just, I love you. All right, all right. Yes. Nothing. Wow. Let's try it again one more time. I'm fine. I'm fine. So it's fake. And it's very important that you actually watch the video, you know. I think this should actually be a souvenir. I don't know, I should actually keep it. I will try it on someone else right now, you know. I will try it on someone else and actually find out if it is, if it smells like shit, if it works on someone else, because someone already gave me an excuse that if I'm the one wielding it, it won't work. So I'll try it on someone else. All right, guys, the video you just watched was yesterday. You can see my clothes change, you know, because I later realized that there should be no room for doubt, and you know, doubt causes chaos. And I something that is worth noting is that if we actually try the ring at a spot, you know, and we actually tried the ring during a fight, when someone was actually really angry, that like, you know, because the excuse from yesterday could be that my anger wasn't really hyped, you know, like I wasn't really angry, like, you know, really, really angry. But if we actually tried the ring during the fight, you know, we couldn't still have known, you know. It is actually impossible to actually know if it was the ring that actually caused, if it was the ring that actually caused any damage that was done to the person. Because I'll be adding to this video, I will be adding to this video a clip, you know, after this video, where a guy was punched during just a fight, and he actually felt like, and was it became starry night, you know, and it was actually he couldn't stand on his own, and very fairly, you know, you could exactly tell that there was no ring involved. So when you're actually testing something, you have to put in measures to actually find out if what you're actually testing is true. And it's actually it is impossible after the adrenaline is feeling is feeding your body, you know, like feeling your body, feeling all your body, and you know, you are really, you feel really powerful, like, you know, the fight and flight mode. You are in the fight and flight mode. You feel really powerful, you know, and you can actually do impossible things when you are really angry, like really angry. We can't actually know if it was the ring or the adrenaline, you know. You just have, there has to be measures put in place because before you can actually find out if something is real and something is not. So I later went out today and actually went to Egbeda, it's really, really far from my place, to actually find Omi Aduro, the water the man actually said. You know, I'll be adding the picture on the screen. This picture, I got the water. You know, this is the water. They call it Omi Aduro. Omi Aduro, because it was used by a blacksmith. It was really weird when I actually went there. A lot of people were asking me, wípé, that what do you want to use this for? What do you want to use this for? You know, I had to actually say it, and our father actually sent it to me.
That actually told me to actually go get it. So I got the Omi Aduro, and this is actually Jenny. I will be adding the picture on the screen of my trip there, and the audio link of the conversation there. So can you do yeah. So the ring has been inserted into the water since afternoon. So I guess it has charged enough, you know, because it just told me to actually insert it into the water, and it, you know, this is it, this is it, you know, this is it. And water, you know, I poured it inside the ring, you know, and I placed the ring inside it, and you know, it has been there since. So he said you can actually try it now, you know, and I first try it on myself. The first thing I will actually do is try it on myself and actually find out if this is real. He said I have to actually place it on my left hand and actually hit myself with it, you know, actually find out if this is actually active, you know. This is the ring. So here it is, you know. Here's the ring. Okay, hello. And we find out now if this is actually real, you know. So we said if I just eat myself, I don't have to be hungry. If I just eat myself, I will actually fall. It is not working, you know. It's not working. It is not working, you know. It is not working. That is actually nothing to actually to be afraid of with this, you know. It is not working. It is not working. It has been inside the water, you know. Let us try that again. Since evening. I will have to wash my hand after this, you know. It is not working. So I will try it on someone else, like just like the video I actually did. I will try it on someone else to actually find out if it is just me, because I heard that if I'm the one wielding it, you know, if I'm the one wielding it, I made that it might not actually work. So I don't want to this thing to actually clear request. This thing is actually not something that's actually very. It takes a psychological toll on you, you know, and it is not easy, you know, because I'm going into the darkness so that you guys can see the lights. Anyone watching this, you know, before we actually make it public, anyone watching this, you know, this is for you guys to be not afraid anymore. So you guys won't be afraid to actually go into the unknown anymore, you know. You shouldn't be scared of rings, you know. All right, I'm back, you know. I had to actually turn back, I could get it. I'm back, and this is we actually be trying it now with someone, you know. We didn't like. Let me actually put back into the water to actually see, so no one will actually have any doubt, you know. It is inside the water, and then you pull it out, you put it in the water. Omi Aduro, you know. People actually feel like this thing is actually used for the juju, and people actually feel like that, you know. This thing is actually used for the juju. And when I actually got there today, that was what they felt. And this is the ring, you know. So we'll be trying this now. That is no anger to be involved. Just said, you know, if you actually insert it there, it will actually work. Are you ready to die? All right, all right. Here's the ring. It's not falling. It's not falling. I think that's enough, you know. He's not falling. He's not falling. You see, the guy is fake. Another voodoo priest busted, you know. Thanks for your time. The thing is, the funniest thing is that this guy is actually a teacher. He actually teaches students, you know. This is very sad. He actually teaches students, and there are a lot of kids in his care. And look at what he actually does. Just look at what he actually does, you know. He actually teaches students. This is very sad. Very, very sad. Take care, guys. Subscribe. Make sure to subscribe to my channel. Make sure to actually give me a thumbs up and share when this goes public. Not for you guys, patrons, not for members. When this goes public, please share. Enjoy the guys. Subscribe and support the channel. Peace out.